Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ pé Bàbá Gbàgede Ìmọ̀ yóò máa gbóhùn sáfẹ́fẹ́ live níbi tí ẹ ó ti máa láǹfààní láti máa pè wọlé, tí ẹ ó sì ti máa fi èròǹgbà yín hàn lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook àti lójú òpó ìkànnì YouTube. Eléyìí tó máa wáyé ní ọjọ́ Ajé Monday, ọjọ́ 4 oṣù kẹjọ August ọdún tí a wà yìí ní déédéé aago 12 ọ̀sán, 12 noon. A ó máa retí yín. Ẹ kú ojú lọ́nà o. Olùkéde BGI TV.
Ẹ̀yin lẹ béèrè fún òun náà ni Bàbá Gbàgede Ìmọ̀ ti ṣe àgbékalẹ̀ rẹ̀ láti fún yín ní àǹfààní, ẹ̀yin olólùfẹ́ wọn, láti máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Ọjọ́ Ajé ni yóò máa wáyé ní dédé aago 12 ọ̀sán ní Nigerian time, àmọ́ bó ṣe máa jẹ́ lápò ọ̀dọ̀ tìyín. Níbẹ̀ lẹ́ ó ti láǹfààní láti gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ èyí tí Bàbá Gbàgede Ìmọ̀ yóò máa mú wá sí etí ìgbọ́n. Ẹ̀yin náà á sì láǹfààní láti máa pè wọlé láti lè dá sí àwọn ọ̀rọ̀ náà. Ẹ kú ojú lọ́nà. Ẹ kú dédé àsìkò yìí nílé lóko lẹ́yìn òde. Mo kí yín lọ́kùnrin lóbìnrin lágbà lọ́mọdé ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Lónìí lórí ètò ọ̀rọ̀ tó ń lọ, ojú wa ti là, bẹ́ẹ̀ ni àwọn èèyàn kan sì ń sọ ọ́ di mímọ̀ wípé ojú wo ò tí ì là ní tòótọ́. Ó ń dùn mí nígbà tí à ń rí àwọn àtẹ̀ránṣẹ́ kan wípé àwọn ọmọ Yorùbá kan sọ wípé à ń kórìíra àwọn ẹ̀yà kan, ni a ṣe ń fọn rere àwọn láabi tí àwọn ẹ̀yà Ìgbò ń ṣe, ń pé ó yẹ ká wà ní ìṣọ̀kan ni, kò yẹ kí ẹ̀fọ́ kan lé ẹ̀fọ́ kan láwo. Àwọn ọmọ Yorùbá ló ń sọ eléyìí o. Mo láǹfààní láti ká wọn mọ́ nídìí ẹ̀ ni. Ó kàn dùn mí pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ó ti kú. Mi ò bá láǹfààní láti ṣe kíni láti rìkọ́ọ̀dì ẹ̀kẹ́ lè gbọ́ bí àwọn ọmọ Yorùbá kan bí wọ́n ṣe ń sọ̀rọ̀ sí bí àwọn Yorùbá ṣe ń gbé ìgbésẹ̀ láti kan àwọn ẹ̀gbin kan tí àwọn ẹ̀yà kan mú wá fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n mú wá sí ọ̀dọ̀ àwa ọmọ kóòtù òjìrè. Ẹ̀yin sọ wípé kájọ máa gbé pọ̀, kájọ máa ṣe pọ̀, ẹ̀fọ́ kan òun lẹ̀fọ́ kan láwo. Ṣé gbogbo nǹkan táwọn aráabí yìí ń ṣe ṣó dání? Àwọn ohun tí wọ́n ń ṣe ní Ghana ló jẹ́ káwọn ọmọ Ghana máa sọ di mímọ̀ pé àwọn Ìgbò yìí náà ni wọ́n pa àwọn èèyàn wọn fi ṣètùtù ọlà, ni wọ́n ń ṣe àwọn ìwà kò tọ́ kan. Lótìtọ́ àti lódodo, wọ́n lè máa fi ta epo sí aṣọ àlà àwa lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n àsìkò ti tó fún àwa Yorùbá láti yọra wa kúrò wípé gbogbo ìwà yìí ó àwọn ò lọ́wọ́ sí i. Kó má wàá di wípé irú ẹ̀ á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní ilẹ̀ kóòtù òjíire, á kàn máa rí àwọn èèyàn tí wọ́n ń pòórá, á kàn máa rí àwọn èèyàn òkú wọn là ń rí káàkiri. Ẹ má jẹ́ kó yà wá lẹ́nu nígbà tí a bá ṣe ohun tó yẹ ká ṣe lásìkò yìí, tí àwọn ẹ̀yà yá bẹ̀rẹ̀ sí ni wọ́n máa ṣe kí ni wọ́n máa ṣe iṣẹ́ láabi nílẹ̀ kóòtù òjíire. Ẹ má gbàgbé pọ̀ ọ̀rọ̀ àwọn Fúlàní la ṣì ń bá fà á, tọ́rọ̀ ń dẹ̀ ń fún wa ṣe díẹ̀díẹ̀. Ká tó wá fi àyè gba irúfẹ́ àwọn èèyàn wọ̀nyí. Ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín wípé ṣe mọ̀ wípé èpè kàbìtìkàbìtì ní àwọn ẹ̀yà yìí ni wọ́n fi ń ránṣẹ́ sí àwọn adarí wa nílẹ̀ kóòtù òjíire. Ẹ̀yin wá fẹ́ jẹ́ ká ṣe kí ni, ká máa fọwọ́ ra wọn lórí, ká máa gbé pẹ̀lú wọn, ká máa ṣe bẹ́ẹ̀. Ọ̀pọ̀ ọmọ Yorùbá ni àwọn arábí ti sọ di aláìnílé lórí látàrí owó, wọ́n lè ra ilé pa. Ohun tó wá ń dùn mí ni wípé Tó ń bà mí lọ́kàn jẹ́ ní púpọ̀ ni pé àwọn ẹ̀yà kan tó tún jẹ́ ti Yorùbá, àwọn ọmọ Yorùbá, wọ́n tún ń gbè sẹ́yìn àwọn ará bí yìí. Ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín wípé àwọn òmìnira táwọn náà ń pariwo rẹ̀ tí wọ́n fẹ́, ìjẹ́ mọ̀ pé àwọn èèyàn wọn gan lọ́wọ́ sí i. Wọ́n fẹ́ bá àwa Yorùbá ṣe ní dandan dandan, ṣùgbọ́n ṣé wọ́n bí sórí mẹ́ta ní àfẹ́ ẹ̀ ń mú àbùkù bá wa, ẹ̀ ń jẹ́ kí àwọn nǹkan kan nílẹ̀ Yorùbá, ẹ̀ ń jẹ́ kó máa wáyé ní ọ̀nà tí kò yẹ kó máa fi wáyé. Ayé orúkọ padà, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo, ẹ̀ ń ṣe àwọn nǹkan tó kù díẹ̀ ká. Àṣírí ńlá ló tú yìí ní orílẹ̀-èdè Ghana tí wọ́n fi wá, tí orí wa, tí ojú wa wá ń ṣí. Àwọn fífi yàn ṣe tuntun ọ̀la, àwọn ìwà ìlú jìbìtì oríṣiríṣi gbájú ẹ̀. Tẹ bá notice, most of the time tá bá mú àwọn ìṣẹ̀lẹ̀ ńlá kan wá tí a lọ sí àgọ́ ọlọ́pàá, tá lọ ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ọ̀daràn, ẹ gbọ́ orúkọ àwọn aráabí yìí dáadáa, ẹ mọ̀ pé àwọn èèyàn wọ̀nyí ni wọ́n ṣe iṣẹ́ láabi yìí. Ẹ rántí ní Ìjẹ̀bú Òde, arákùnrin tí wọ́n lọ jí gbé nílé rẹ̀ tí wọ́n sọ sínú kànga, tí wọ́n ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn. Tẹ́ ẹ bá rántí, ní ìkànnì gangan láti mú wá nígbà tí wọ́n ń bá àwọn ará bí ìsọ̀ṣẹ́ mọ̀ wípé èdè Ìgbò ni wọ́n sọ. Ọ̀pọ̀ irú wọn ni wọ́n ti ti àtọ̀húnrìn wá tí wọ́n ti wá wùwà láàbí nílẹ̀ kóòtù òjìrè. I stand to be corrected. À ń sọ gbogbo eléyìí kí ojú wa túbọ̀ lè ṣí sí i. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀sí ń gbè sẹ́yìn wọn, a sọ wípé we are preaching anti-tribalism àbí bí wọ́n ti ṣe máa ń pè é, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe é bó ṣe yẹ ká ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Ẹ jẹ́ ká fi ọwọ́ ẹnu ara wa kọ́ méje. A ní ká má fún wọn láyè, a gbọ́dọ̀ fi ìgbédéke sí wípé a kò gbọ́dọ̀ pọ̀ jù. Àwọn ọmọ Yorùbá tí wọ́n sọ wípé kí ló dé tá a ṣe ń gbógun tì wọ́n, kí ló dé tí a ṣe ń preach hatred, kí ló dé tá a ṣe ń ṣe àwọn nǹkan wọ̀nyí, àṣà ẹnì kan ló mọ̀ o, láàbí òní kàn wá o. Àwọn ìwà burúkú táwọn èèyàn yìí ti wò ní ilẹ̀ kóòtù òjire ló jẹ́ kí àwa náà máa pariwo àti èyí tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn ìwà kan wà lọ́wọ́ wọn tó jẹ́ wípé ẹ kò ṣe máa sọ ni. A rí most of every time ìwà ọ̀daràn jàǹdùkú, àwọn tẹ bá rí wọn ní ìgbà táwọn ọlọ́pàá bá ń ṣe parade, tó wọ́n ń ṣe parade, tí wọ́n bá ń parade wọn, ẹ rí ètò ìfọ̀rọ̀wérọ̀ bọ́n ṣe ń bá wọn sọ̀rọ̀, ẹ mọ̀ wípé àwọn ilé wọn kì í ṣọmọ Yorùbá. A sọ pé àwọn ọmọ Yorùbá náà ò hùwà yìí o, ṣùgbọ́n tí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmọ́lọ́. Àwọn náà máa ń wá, àwọn ọmọ Yorùbá sì máa lẹ̀dí àpòpọ̀ fún mọ́ wọn láti máa ṣiṣẹ́ láabi. Lẹ́nìí, mo kọ́kọ́ fẹ́ mú ọ̀rọ̀ kan wá sí etí ìgbọ̀nyín. Àwọn ẹ̀yà Ìgbò yẹn wọ́n sọ àwọn nǹkan kan tó mú mi sọ di mímọ̀ wípé wọ́n fẹ́ bá àwa Yorùbá ṣe ní dandan ní dandan, wọ́n tẹ̀ fẹ́ fẹ́ wa, wọn ò fẹ́ fẹ́ àwọn ará wọn. Kí ló dé tí wọ́n ṣe wá fẹ́ fẹ́ wa? Torí wọ́n ní àwọn hidden agenda kan èyí tí wọ́n fẹ́ ṣe, kí ni tí wọ́n fẹ́ gbé ṣe. Àwọn ọlọ́gbọ́n, àwọn onímọ̀, àwọn olóye ni wọ́n máa understand nǹkan tí mò ń sọ yìí. Tá a bá ṣe bẹ́ẹ̀, tá a bá sọ wípé a fẹ́ wọn tán, ọ̀pọ̀ àwọn ìwà kan tó kù díẹ̀ káàtó ń bẹ lọ́wọ́ àwọn ará bí yìí. Bí ti àwọn Fúlàní ṣe bẹ̀rẹ̀, ẹ máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ yẹn lénìí, ó ṣeéṣe kẹ́ ẹ ti mọ̀ ọ́, ṣùgbọ́n òmíì ló tún jáde yìí, òmíràn tún jáde ní ọ̀nà kan tí kò yá wa púpọ̀ púpọ̀ nílẹ̀ kóòtù òjire. Bí wọ́n ṣe ń fi ẹlikọ́pítà sọ àwọn èròjà ogun kalẹ̀ fún àwọn èèyàn kan nínú igbó. Ẹ̀yin ọmọ kóòtù òjire, mo fẹ́ jẹ́ kí a gbọ́ àwọn nǹkan tí mo fẹ́ mú wá sétí ìgbọ́yín lónìí láti fi ṣí wa lórí. Yàtọ̀ sí ti àwọn ẹ̀yà Ìgbò yìí, nǹkan míì tún wà tí wọ́n yẹ ká ṣe kí ni, ká gbájúmọ́, ká fi àkíyèsí sí, ká gbé ìwà ojúlalá kan fi ṣọ́ríwọ̀, ká wà lójúfò nítorí àwọn nǹkan kan tí yóò bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní àwọn àyíká wa. Ẹ jẹ́ n kọ́kọ́ dé ọ̀dọ̀ obìnrin ẹ̀yà Ìgbò yìí, ó sọ kankan.
Láti lè fi mọ̀ wípé wọ́n fẹ́ wá, wọ́n fẹ́ wá gbogbo ọ̀nà láti súnmọ́ àwa Yorùbá torí nǹkan tí wọ́n fẹ́ achieve. Ẹ jẹ́ ká gbọ́.
So this video I'm making now is about Igbo people. Now, Igbo people, we are clamoring that we want Biafra, we want Biafra. See, I'm making this video on behalf of Imo State ladies. If Igbo people gain Biafra, all Imo State ladies will be single. If Igbo people gain Biafra, all Imo State ladies will be single because number one, we don't even love ourselves in Igbo land. Do you know why? Anambra and Enugu people have sworn that they will never get married to Imo State ladies. So when you grant Igbo people Biafra, that means automatically all Imo ladies will be single because these people don't want to get married to us. So it's better people don't give us Biafra so that we go dey marry Yoruba people, they go. If you give us Biafra now, Anambra and Enugu no go marry us. Oh.
They no go marry.
So now if you people grant Igbos Biafra, that means automatically all Imo State ladies will be single. We no go see husband because Because number one, Enugu people.
No go see o.
Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ arábìnrin yẹn? Kẹ́ lè mọ̀ wípé ní gbogbo ọ̀nà ni wọ́n fẹ́ fi súnmọ́ àwa ọmọ kóòtù òjíire. Tí wọ́n bá wá súnmọ́ wa tán, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn àjẹ́ńdà wọn jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ní tí ewé bá pẹ́ lára ọṣẹ, òun náà di ọṣẹ. Ọ̀pọ̀ àwọn arábí ni wọ́n ti di ọmọ nílẹ̀ fúnra wọn nílẹ̀ kóòtù òjíire. Àwa la dé fàyè gbà á. Àwọn bàbá wa, àwọn bàbá oníwà àjẹbánu, àwọn tó jẹ́ pé nítorí owó ni wọ́n fi ṣe kíni, ni wọ́n fi ń ta àwọn ògo ọ̀la sílẹ̀ fún àwọn èèyàn kan tí wọ́n máa tó máa mú ìnira bá àwọn èèyàn ọmọ tiwọn. Torí ẹ̀ la ṣe ń pariwo gbogbo àwọn kinní yìí wípé àníyé dákẹ́ rẹ̀ títí àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn yóò fi máa gbọ́. Nítorí ọ̀rọ̀ yìí, bí àwa ṣe ń wò ó, kì í ṣe bẹ́ẹ̀ o. A kò tètè sọjí lásìkò yìí, a ti sọjí tipẹ́, ṣùgbọ́n sísọjí wa yẹn kò tó ti èyí tó ń ṣẹlẹ̀ lásìkò yìí. Àwọn fúnra lára wọn mọ̀ wípé yes, àwọn ará bíi ti lajú. Ó wá kù sí gbogbo ọwọ́ ẹ̀yin ọmọ kóòtù òjíire, gbogbo ẹ̀yin tẹ́ sọ ilẹ̀ Yorùbá di gbàǹjo, tẹ́ ń sọ buy 10 plot kíní kan free, kíní gba kan tàmẹ̀dò, tẹ́ wá gbowó ńláńlá lé lórí. Ẹ̀ wá rẹ̀ ní rà á, ó wá jẹ́ àwọn ará òun ni wọ́n rà á. Ẹ jẹ́ ká ronú wa o, ẹ jẹ́ ká ronú. Mi ò ní fẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ yìí torí ọ̀rọ̀ yẹn ó ti ń bá ibì kan yọ tí mo dẹ̀ lérò wípé ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye tẹ̀ ń gbọ́ wa ẹ ti mọ̀ ọ́n ju bí àwa ṣe sọ lọ. Ó wá kù sí ọwọ́ wa láti máa preach nǹkan yìí. A preach hatred o, a kórìíra o, a kàn ń jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ gbọ́dọ̀ kọjá àyè yín. Má fokò mi dọ́nà, ọjọ́ kan ló ń bẹ̀rẹ̀. Eléyìí ló máa mú mi rìnrìn àjò lọ sí ìlú kan ní ìpínlẹ̀ Kwara. Mo fẹ́ jẹ́ kí ẹ̀yin ọmọ kóòtù òjíire kẹ́ bá mi farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa. Wọ́n bàbá gbàgede ìmọ̀ máa ń sọ wípé afọ́jú tó ń àlejò tó ń nawọ́ sí òkú afọ́jú, ó máa lọ́wọ́ onílé lè, nítorí àwọn ìjọba wa, mi ò fẹ́ gba ọ̀rọ̀ yìí gbọ́, ṣùgbọ́n bó sì jẹ́ òótọ́ ni, ẹ̀yin nù Ọlọ́run nù. Ẹ gbìyànjú, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún àwọn ará ìlú yìí. Wọ́n pariwo síta nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rí àwọn ohun àjèjì ní alẹ́, ẹlikọ́pítà á dẹ̀ máa wó sọ̀kalẹ̀ sínú igbó tó jẹ́ pé àwọn agbésùmọ̀mí ni wọ́n wà ń bẹ̀. Lótìtọ́ àti lódodo, ó lè jẹ́ ìjọba ló ń gbérúfẹ́ ìgbésẹ̀ yìí, ṣùgbọ́n àwọn ará ìlú tí wọ́n mọ̀ nípa ìgbésẹ̀ yìí kọ́. Ẹ máa kọ́ wa láyà sókè wípé ṣé kìí ṣe àwọn ará bí yìí ni wọ́n wá ń já èròjà ogun lẹ̀ fún àwọn èèyàn wọn nínú igbó.
Àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ kí àwa ọmọ Yorùbá náà ká máa tètè láhùn sọ̀rọ̀, ká ké gbàjarè tá a bá ti rí àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú nǹkan àjèjì ní gbogbo àgbègbè wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fi ohùn léde bí àwọn aráàlú yìí ṣe fi ohùn léde. Residents of Patigi and part of Edu local government ní ìpínlẹ̀ Kwara have expressed growing concern over the frequent sighting of helicopters allegedly landing deep inside expensive Patigi forest. Ó ti pẹ́ tí irú eléyìí ti ń ṣẹlẹ̀, wọ́n ní wọ́n land. Bó bá tẹ̀ jẹ́ wípé ẹ fẹ́ máa bọ́ǹbù, ó yẹ kí ẹ máa bọ́ǹbù wọn láti òkè ni. Wọ́n ní wọ́n tún land sínú igbó yìí. Ẹ wá gbọ́, local fear that these aircraft may be delivering arms and other supplies to kidnappers operating within the region. Ẹ jẹ́ ká gbà pé àwọn kidnapper, àwọn agbésùnmọ̀mí, wọ́n wà ní agbègbè náà. Ìbẹ̀rù ló tún wá dé bá àwọn ará ìlú wípé a ṣé kìí ṣe wípé àwọn helicopter táàrin wọ́n tún wá ń já èròjà ogun fún àwọn ará bí yìí ní agbègbè yìí. Wọ́n ní olórí vigilante kan, Mohammed Bana, ó ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tí ó fi àwọn lọ́kàn balẹ̀. A local vigilante leader described the situation as unsettling. "We don't know exactly what is going on. Most of the time, we don't even see them coming. We just hear the sound of helicopters landing inside the forest, sometimes in the middle of the night. This has created serious fear and suspicion among residents," he said. Wọ́n ní ẹni tó tún wá ti fi ìgbà kan rí jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ náà, a former member of the Kwara State House of Assembly from Edu Local Government who preferred not to be named, also confirmed the matter has been reoccurring concern. This is not mere hearsay. The issue has been extensively discussed among community leaders and stakeholders, he said. However, the state commissioner of police, Ojo, dismissed the claim, explaining the helicopter observed by the residents was part of official earlier surveillance mission. Ṣé gbọ́? Àwọn nǹkan wọ̀nyí tí àwọn aráabí Yorùbá pariwo síta ń kọ́. Àwọn ọmọ Yorùbá, àwọn nǹkan wọ̀nyí ń ṣẹlẹ̀ nínú àwọn igbó wa tó dẹ̀ jẹ́ wípé àwa gan à ń gbọ́ fìrìfìrì rẹ̀, ṣùgbọ́n à ń lọ́ra láti sọ̀rọ̀ pẹ̀lú èyí tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ṣe ń rí àwọn nǹkan àwọn Fúlàní yẹn ṣì wà nínú igbó, tí ẹ̀yin náà dẹ̀ mọ̀ wípé àwọn ni wọ́n wà ńbẹ̀, ni wọ́n sì ń da omi àlàáfíà ìlú rú. Ọ̀pọ̀ inú igbó wa ní ilẹ̀ kóòtù òjìrè ni wọ́n wà, tí àwa ọmọ Yorùbá mọ̀ wípé àwọn wà níbí yìí. Ẹ jẹ́ ká ṣe ìrànlọ́wọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ sókè. Tí wọ́n ò gbọ́dọ̀ bá wa dákẹ́ bẹ́ẹ̀. A gbọ́dọ̀ máa sọ àwọn nǹkan wọ̀nyí, a gbọ́dọ̀ máa pariwo ẹ̀ bá ṣe ń pariwo tàwọn ẹ̀yà Ìgbò yìí tí wọ́n fẹ́ gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́, tí wọ́n fẹ́ sọra wọn dọmọ onílùú ní òjijì. Ẹ jẹ́ ká máa sọ àwọn nǹkan wọ̀nyí náà bákan náà, tá a bá ti ń ké fi wọn, àní dákẹ́ ni. Àwọn ará ìlú Ìgàngàn wọ́n pariwo nígbà náà ní ló jẹ́ kí Olóyè Sunday Igboho dìde fúyà lọ ṣe ìkìlọ̀ sí wọn bẹ́ẹ̀ kó tó di wípé ó fa ìkọlù. Òun làwọn aráàbí iná mú gbogbo eléyìí, a fẹ́ fi ṣe kíni, a fẹ́ fi kọ́ ẹ̀kọ́ kan tàbí ìkejì látara wọn ni, káwa náà lè fọ. Ẹ jẹ́ ká pe àwọn ìjọba wa lẹ́jọ́ wípé ẹ à ń gbọ́ eléyìí, oṣọ́wọ́n yín wà ń bẹ̀, ká lè tètè mọ bá ṣe ṣe ara wa nílẹ̀ kóòtù òjìrè. Ọ̀rọ̀ yìí, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Fúlàní kan sọ nígbà kan wípé jẹ́jẹ́ àwọn làwọn jókòó tó fi wá di wípé ìjọba àti àwọn olóṣèlú ni wọ́n ṣe kíni, ni wọ́n pèsè àwọn èròjà ogun àti oríṣiríṣi nǹkan fún àwọn. Ẹnu tèmi kọ́ lẹ́ ti gbọ́. Wọ́n sọ, mo dẹ̀ fẹ́ mú wá sí ojú amóhùnmáwòrán yín kẹ́yìn náà lè rí ọ̀rọ̀ yìí ní ojú ìwòye táwọn ará bíi fi wò ó, kárí lè tiẹ̀ mú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní apá ọ̀dọ̀ tiwa lọ́rọ̀ ètò ààbò, ká wá fi gbé yẹ̀wò sí ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ gbọ́ yìí. Ẹ jẹ́ ká wò.
Nigeria government is responsible for all the AK-47s the Fulani herders are using. I'm not the one saying it. Just listen to this Fulani as he make a shocking confession. This guy say cows do not give birth to AK-47. That they were on their own before the federal government of Nigeria started giving them AK-47, and the politicians that owns the cows they're rearing in the bush are also giving them the AK-47s to be protecting their cows in the bush. Just listen to this one.
Gwamnati ta daure man wanda yake cikin daji ya ta'addanci ba, Allah Ubangiji ya tsine man, Allah ɗauki rayuwa ta a wurin nan. Bahillace saniya aka san shi da ita sai noma. Saniya ba ta haihuwa bindiga AK 47. Bahillace bai da makera da zai kera bindiga AK 47. Gwamnati ke turowa har muka samu. Mu kuma wallahi wallahi dalilin da ya sa, billahi lazi, shekara na 7 ina makarantar allo. Amma lokacin da na dawo na tsinci kaina a cikin wannan abun, wallahi ina mamaki, kullum ina tunanin rayuwata. Saboda mahaifa na akalla a ƙasar ɗan banga da don ba gwamnati ta ɗaure man wanda yake cikin daji ya ta'addanci ba, Allah Ubangiji ya tsine man, Allah ɗauki rayuwata a wurin nan.
Please, if you don't understand Hausa language, just look for a friend that understands Hausa so that the person can tell you what this guy said, just like I did. Yes, I don't understand Hausa language, so I had to look for a friend to help me out. Please share this video. Let's keep pushing. Let's keep pushing, guys. God bless you.
Ògbénu omi ríran ń tẹja, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, káṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ àmúbọ̀ aya ni tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú abólórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò aníkúlápó àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn ẹ pè sórí nọ́mbà yìí 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tilẹ̀tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Ohun tó bá wéhun la fi ń wéhun. Ṣe ti gbọ́ bó ṣe lọ síra wọn? Ọ̀rọ̀ yẹn nǹkan kì í síbẹ̀, nǹkan kì í sí pẹ̀lú èyí tí àwọn aráabí yìí sọ. Ṣùgbọ́n àwa ọmọ kóòtù òjìrè, ẹ jẹ́ ká rí yẹn gẹ́gẹ́ bí ohun tí a lè fi ṣe àmúlò nípa tí gbogbo ohun tá ò bẹ̀rẹ̀ sí ní máa rí ní àwọn àgbègbè wa tí àwọn ìgbésẹ̀ kan bá ń wá láti ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ adarí wa. Èyí tí mo mú wá yìí, mo fẹ́ jẹ́ ká fojú ṣùnùkùn wò dáadáa. Ọ̀rọ̀ yìí mi ò fẹ́ gbà wípé ó rí bẹ́ẹ̀. I stand to be corrected. Nítorí ohun tó mú kí arákùnrin yẹn jáde síta láti lè wá máa sọ gbogbo ọ̀rọ̀ yìí, ó ní ohun tó ti jẹ́ tẹ́lẹ̀ ikùn ni. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí mo tún fẹ́ jẹ́ ká ṣe àkíyèsí rẹ̀ lórí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí náà bákan náà. Àgbà ọ̀jẹ̀ kan sọ̀rọ̀ ibi tó ti kó gbogbo àwọn olórí wa, àwọn baálẹ̀ baálẹ̀, àwọn ọba wa, ó kó wọn pọ̀. Ibi tí àwọn ọmọ Yorùbá ti máa ṣe ìpàdé tí wọ́n sì máa pe àwọn èèyàn Fúlàní láti wá máa wà níbi ìpàdé náà. Torí ẹ̀ ni mo ṣe ń rọ gbogbo àwọn àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ agbóhùnsí afẹ́fẹ́, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká mọ ohun tí a máa sọ lórí afẹ́fẹ́. Nítorí àwọn aráabí yìí wọ́n ti gbọ́ Yorùbá dáadáa, Wọ́n ti gbọ́. Mi ò ní ká má sọ̀rọ̀, ṣùgbọ́n a máa ṣẹ́nu po nígbà tá a bá dé àwọn ibì kan lórí afẹ́fẹ́, ká má bàa kóra wa síta bí ọmọ ọjọ́ mẹ́jọ, kí wọ́n má bàa wá gbèrú wá láti ọwọ́ ẹ̀yìn. Àṣírí ńlá kan ni bàbá yẹn tú wípé gbogbo ìpàdé wa, gbogbo wọn ni wọ́n ń yọjú síbẹ̀, kódà àwọn èèyàn kan fún wọn lábọ̀. Ẹ̀yin baálẹ̀ baálẹ̀, ẹ̀yin lọ́balọ́ba tẹ́ bá ń lọ́wọ́ sí irú nǹkan wọ̀nyẹn, má sọ wípé wọ́n ti pẹ́ láàrin wa ká máa fi wọ́n sí àwọn ipò kan. Tèmi yé mi, nítorí tí ó bá délẹ̀ tán nísìnyí, ó ṣeéṣe kẹ́yìn ti lọ, kó wá jẹ́ àwọn ìran tí ń bọ̀ ni wọn yóò máa forí là á. Tó bá jẹ́ pé àwọn bàbá wa nígbà náà, àwọn náà fi orí wọn ti jà, wọ́n dẹ̀ gbìyànjú, omi ló pọ̀ ju ọkà lọ fún wọn. Gbogbo wàhálà wa lásìkò yìí àní máa ṣe kó má dàbí pé mò ń purọ́ lórí ohun tí mo sọ pé bàbá yẹn ń sọ. Ẹ jẹ́ ká gbọ́.
Ọba ti ṣẹlẹ̀ látàrí pé Fúlàní bòròró wọ́n ṣe nǹkan kan, ẹ má sọ fún apá àlejò làwọn kan mọ́. Ẹ sì máa sọ̀rọ̀ nígbà tó yẹ pé gbogbo alágọ̀ àwọn àlejò ní àwọn àlejò ti bo tèwo. Àlejò tèwo ná, ṣé yóò bẹ́ẹ̀ gbàlejò? Ṣé àdìsá ìgbàlejò ṣe?
Ó lé ní òsì láti fàlejò.
Sálẹ̀ Àlejò, ǹjẹ́ mọ̀ pàlejò làwọn ìran Yorùbá nílẹ̀ Haúsá sẹ́mọ̀?
Bẹ́ẹ̀ ni.
Mélòó Yorùbá lẹ ti gbọ́ kó lọ dáhùn Haúsá nílẹ̀ Haúsá lọ?
Wọ́n mọ̀ sọ pé wọn ò tó bẹ́ẹ̀. Wọ́n mọ̀ sọ pé Àmọ́ gbọ́.
Yóò dáa fún yín pẹ̀lú gbólóhùn tẹ̀sán. Wọ́n sọ ni pé wọn ò tó bẹ́ẹ̀. Àwọn Yorùbá tó wà ń bẹ̀ tí wọ́n mọ̀ pé àlejò làwọn, wọ́n mọ̀ pé àwọn ò tó bẹ́ẹ̀. Èyí tó ṣe tiwa wá lẹ́sẹ̀. Bí ìgbà tí wọ́n ń sọ fún apá àgọ̀.
Àbí
Nìtumọ̀ ẹ̀. Ẹ ti gbọ́ròyìn tí wọ́n ní Yorùbá kan wù ọ̀daràn náà tì. Ṣé ti gbọ́ ni? Àní wọn ò ní í ṣe àyẹ̀wò tí ẹ̀gbà wọn tó lẹ́fun yẹn. Ṣe lásìpẹ̀tì yẹn, àwọn ọba wa jẹ̀bi, àwọn baálẹ̀ baálẹ̀ wọ́n jẹ̀bi iṣẹ́.
Lọ́nà wo?
Lẹ́sẹ̀ ń lọ́nà tó pọ̀. Bàbá, ǹjẹ́ mọ̀ pé ó lójú ààfin ọba alẹ̀ Yorùbá tàbí baálẹ̀ tí wọn ò ti fi Fúlàní joyè tí wọ́n jọ ń ṣèpàdé ìlú?
Ṣé ń gbọ́?
Òótọ́ ọ̀rọ̀ wọn sọ fún yín.
Pé Fúlàní ń bẹnu olóyè ìlú.
Kódà tí wọ́n bá ń gbé pàdé àwọn olóyè olóyè kí wọ́n á máa gbé lọ́gà.
Ṣé ń gbọ́?
Ilẹ̀ ilé ọ̀gbọ́n tí mo mọ̀. Àwọn ìyá aráàlú náà mọ̀ tí mò ń sọ.
Lọ́dọ̀ Sẹ́ríkì
Tí wọ́n rè táwọn àti balógun àti jagun àti ìyálóde táwọn náà lọ́gà. Ilẹ̀ ilé ọgbọ́n tí àwọn aráàlú mọ̀ tí mò ń sọ yìí.
Ó fẹ́ lọ mú nínú ní ó fẹ́ lọ jẹ́
Tẹ kálẹ̀ rẹ̀ sójú òpó lẹ̀. Àwọn mọ̀ tí mò ń sọ pé òótọ́ ni. Ọlọ́ngbẹ̀bẹ̀ àwọn wọ́n mọ̀ pé òótọ́ mò ń sọ. Bẹ́ẹ̀ ni kò sípàdé àṣírí kankan láàfin ọba kankan Sẹ́ríkì Fúlàní ó jókòó. Kódà Sẹ́ríkì Fúlàní láàfin àtúmọ̀ ní ọwọ́jà tó lágbà táwọn Yorùbá bẹ̀ lọ.
Ṣé ń gbọ́?
Kí nìdí?
Ṣé ń gbọ́?
Màálù léyà, àgbo ọmọ fẹ́ lọ ilé ẹ̀kọ́, àkùkọ ọdún, owó díẹ̀ díẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Tí mò ń sọ fún yóò tọ́ ọ̀rọ̀ ẹ̀kú lẹ́kọ̀ọ̀kan pé bàbá ẹ ti mọ́rùn kan. Fúlàní ti ń bẹ lábẹ́ rẹ̀ wọ́n dà máa lù jọ. Tẹ ẹ bá dà fún mi, ó dàgbò màálù lọ.
Lẹ̀rù náwó èfi bọ bá.
Èmi èbí bọ́bá àbí yóò kó nǹkan jọ ní. Ṣé tí mo wí òye yín?
Àgbọ́yé.
Gbogbo orú nǹkan yìí ó kó bá wa ńlẹ̀ Yorùbá púpọ̀.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ pé Bàbá Gbàgede Ìmọ̀ yóò máa gbóhùn sáfẹ́fẹ́ live níbi tí ẹ ó ti máa láǹfààní láti máa pè wọlé, tí ẹ ó sì ti máa fi èròǹgbà yín hàn lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook àti lójú òpó ìkànnì YouTube, eléyìí tó máa wáyé ní ọjọ́ ajé Monday, ọjọ́ 4 oṣù kẹjọ August ọdún tí a wà yìí ní déédéé aago 12 ọ̀sán, 12 noon. A ó máa retí yín. Ẹ kú ojú lọ́nà o. Olùkéde BGI TV.
La fi mọ bá ilẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì okùn fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mọ̀ níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní.
13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +44 74 01 22 25 57. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwọ̀sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo, Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +46 736383299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o ní ìpínlẹ̀ Ògùn. Ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08126923916. Kò ṣeé má ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Ẹ káàbọ̀ padà. Ṣé ti gbọ́? Ẹ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ìwé yẹn. Dictionary Yorùbá ó sì wà nílẹ̀, ó sì wà gẹ́gẹ́ bí Bàbá Gbàgede Ìmọ̀ ṣe ti máa ń sọ wípé ó wà nílẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí dictionary Yorùbá aláwòrán láti ọwọ́ bàbá wa Gbénga Fágbọnrún. Ẹ lè láǹfààní láti kàn sí ibi tẹ́ máa ń kàn sí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ sanwó, ibi tẹ́ sanwó sí, wọ́n á fi hàn yín lójú amóhùnmáwòrán wa. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ bá ti sanwó, ẹ máa wá send receipt fún confirmation wípé ẹ ti sanwó náà. Ẹ fi ránṣẹ́ sí ojú òpó WhatsApp tí Bàbá Gbàgede Ìmọ̀ fúnra lára wọn. Ẹ máa fi ránṣẹ́ sí wípé mo nífẹ̀ẹ́ sí ìwé yìí o, mo sì ti fi owó ránṣẹ́ o. Tiwa ni wípé ká fi ìwé náà ránṣẹ́ sí yín. 29,000 ìwé náà, ṣùgbọ́n 32,000 fún àwọn tí yóò sí ní agbègbè ìlú Abẹ́òkúta àti agbègbè rẹ̀, àwọn tó wà ní ìpínlẹ̀ Èkó, Ìbàdàn àti ibi tó kù, ẹ máa fi owó ọkọ̀ lé lórí tó jẹ́ ₦3,000 ló fi jẹ́ ₦32,000. Dictionary Yorùbá aláwòrán ó ṣì wà nílẹ̀ lọ́pọ̀ yanturu fún gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjìrè tí ẹ fẹ́ jẹ́ kí èdè yín kó dánmọ́rán lẹ́nu, tẹ́ sì fẹ́ mọ̀ àwọn nǹkan kan nípa ti èdè Yorùbá. Ẹ láǹfààní láti kàn sí wa fún tiyín tá bá sọ̀rọ̀ nípa dictionary Yorùbá aláwòrán. Ó dá o, ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ohun tá à ń bá bọ̀. Eléyìí ó jẹ́ nǹkan tí àwọn ará bíi fi máa ń ṣu ẹnu pọ̀ láti máa sọ̀rọ̀ sí wa. Ẹ gbọ́ bí bàbá yẹn ṣe sọ, wọ́n á máa pè wọ́n sí ìpàdé. Ó ní tí wọ́n bá ń gbọ́ pé kọ́ máa jẹ́ òun, ẹ̀ ń gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn nítorí ìwà àjẹbánu tó ti bá àwọn àgbàyà, àwọn àgbà kan tí wọ́n ò ronú, tó ti bá wọn fínra, tó ti bá wọn múlẹ̀ ìwà àjẹbánu torí ohun tẹ́ fẹ́ jẹ́ ẹ̀dẹ̀ bá ohun tẹ́ fẹ́ jẹ́ láyé jẹ́, ohun tẹ́ fẹ́ jẹ torí ohun tẹ́ fẹ́ jẹ ẹ̀dẹ̀ bá ohun tẹ́ fẹ́ jẹ́ láyé jẹ́. Tẹ́ ẹ̀ bá tẹ̀ ro tara yín, ẹ ro tàwọn ọmọ yín. Ẹni tó ṣe lónìí tí ìlú tòrò, ayé ò ní gbàgbé rẹ̀ o. Ẹni tí ó sì ṣe tí ìlú ò sì tòrò, ayé ò ní gbàgbé àwọn méjèèjì. Gbogbo ohun tá a bá ṣe, ọ̀rọ̀ ìtàn ní bòdọ̀là. Gbogbo àwọn nǹkan wọ̀nyí tá à ń mẹ́nu bà yìí, à ń fi ń pe ara wa sí àkíyèsí àwọn nǹkan kan ni kí àtúnṣe lè wà. A gbọ́dọ̀ máa bá báyìí lọ ká sọ wípé a fẹ́ dé ilẹ̀ ìlérí. A máa débẹ̀ o, ṣùgbọ́n Ọlọ́run ní jẹ́ ká ní problem tí àwọn nǹkan wọ̀nyí ò bá tètè, tí wọ́n bá tètè lójútùú. Lótìtọ́ àti lódodo, à ń sọ wípé a fẹ́ bọ́, ṣùgbọ́n àwọn nǹkan tá à ń ṣe lásìkò yìí, ṣé kì í ṣe wípé a ti tara wa sọ́wọ́ àwọn ará bí yìí?
Inú mi tẹ̀ ń dùn pé lásìkò yìí ọ̀rọ̀ yẹn ó ń wọnú ara wọn lásìkò yìí. Bá ṣe ń fún àwọn ti Fúlàní, bẹ́ẹ̀ náà là ń fún àwọn ẹ̀yà èyí tí wọ́n sọ pé àwọn fẹ́ di kànrànjọ́gbọ́n mọ́ wa lọ́wọ́. These are the things tó yẹ wípé a gbọ́dọ̀ máa iron out, àwọn nǹkan kan tí a gbọ́dọ̀ mójútó rèé ní ojú ọ̀nà àti dé ilẹ̀ lérí wa ká má bàa ní wàhálà. Bàbá Bánjí Akíntóyè sọ, wọ́n ní kò ní fariwo rárá, wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan jẹlé, wẹ́rẹ́ la máa ṣe kí ni la máa bọ́ ká tẹ̀ ká akadẹ̀ tó bọ́. Ọmọ tó bá máa ga ẹsẹ̀ á gùn. Àwọn nǹkan wọ̀nyí mò ń sọ ní ìwòye ọmọdé tèmi wípé this is the right time, àsìkò tó tọ́ leléyìí láti bẹ̀rẹ̀ sí ní tán gbogbo àwọn ìṣòro tó ń kojú wa yìí lójú ọ̀nà àti dé ilẹ̀ lérí. Torí tá a bá dé ilẹ̀ lérí tán, kí àwọn nǹkan wọ̀nyí má bàa wá máa di ohun tó yóò máa dàbí ìdojúkọ fún wa. Ó ti dá bá ti ń ṣe ń fi ibi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ báyìí. Ó ti dá bí olójú jíjìn wa mo ṣe mú ẹkún rẹ̀ sùn lásìkò yìí. Ó ṣe dá, ó ti ń da báyìí bí a ṣe ń ṣe gbogbo ẹ̀ tó dẹ̀ ṣe kí ni tó ń dà bí wípé ó ti ń so èso rere. Ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n tún wá ń tako ìgbésẹ̀ yìí nǹkan, kí ni ká ṣe tiwọn? Kí ni ká ti ṣe é? Kí ni ká ti gbé ọ̀rọ̀ wọn gbà? Èmi dẹ̀ ń sọ o, ẹni tí ò bá fẹ́ ìlọsíwájú fún ilẹ̀ kóòtù òjire, òun náà ní ní ìlọsíwájú o. Àní gbiṣu kákálá. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń bẹ̀rẹ̀ sí ní gbé sẹ́yìn àwọn ará bí yìí, tí ẹ̀dẹ̀ ń fojú ara yín rí bí wọ́n ṣe ń ta epo sí aṣọ àlà wa, dẹ̀dẹ̀ rí bí wọ́n ṣe ń ṣe nílẹ̀ kóòtù òjire, bẹ́ẹ̀ ṣe ń rí tẹ́ẹ̀kọ̀ tẹ́ẹ̀kọ̀ tẹ́ẹ̀ sọ̀rọ̀. Ẹ lọ ronú pìwàdà o, ẹ lọ ronú pìwàdà, torí gbogbo àwọn nǹkan wọ̀nyí yóò dùn mọ́ wa nínú tí a bá bẹ̀rẹ̀ sí ní rí èsì gbogbo ẹ̀, tó jẹ́ wípé àwa fúnra lára wa a ní ohun àlùmọ́nì. Elédùà ti fún wa ní àwọn nǹkan tó lè bọ́ wa di ọjọ́ ogbó ní ilẹ̀ kóòtù òjire. Ṣùgbọ́n látàrí wípé inú wa mọ́, à ń kó àwọn èèyàn mọ́ra, gbogbo àwọn èèyàn tí à ń kó mọ́ra náà, gbogbo nǹkan tí wọ́n ń ṣe fún wa yìí, ṣó tẹ́ wa lọ́rùn? Ṣó bá wa lára mu? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni mo fi ń ké sí gbogbo ẹ̀yin tẹ́ ń láǹfààní láti máa gbọ́ wa ní orí ètò ọ̀rọ̀ tó ń lọ ní orí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn tọ́rọ̀ kàn wípé kí wọ́n ṣe àtúnṣe. Àtúnṣe yìí kì í ṣe torí èmi, torí ọ̀la ni. Àwọn ẹ̀yà yìí tí wọ́n sọ wípé wọ́n tẹ máa ń sọ pé máa ń gbọ́ pé wọ́n hate Yorùbá, ó pọ̀. Wọn ò fẹ́ rí mímí wa láàtàn rárá. Bí lè ṣe ń gbógun tì wá ní àwọn ilé ṣáwa nìkan ni. Ẹ wo ibi tó jú rere wa, ẹ wo ibi tó bá wa dé. Eléyìí wá àgbàmọ́ra, eléyìí wá àgbàmọ́ra. A ní ká má ṣe re, Ọlọ́run ní jẹ́ ká ṣe oore ṣe. Oore tó máa bu wá lọ́wọ́ nílẹ̀ kóòtù òjire, Ọlọ́run ní jẹ́ ká ṣe. Ẹ wò ó bí gbogbo ẹ̀ ṣe ń lọ lásìkò yìí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ronú o. Ẹ jẹ́ ká rí wípé a yanjú ọ̀rọ̀ yìí once and for all, kó tó di wípé a tún yí sí apá àbòmíì. A mọ̀ wípé ọ̀nà mìíràn làwọn arábí tún máa ṣe bẹ́ẹ̀ fẹ́ gbà ní láti tún máa wọlé sí wa lára. Àwa gangan ni ká jẹ́ kí a farabalẹ̀. Wọ́n ní tójú bá farabalẹ̀ á rí mú, á lè mọ ibi tí wọ́n tún fẹ́ ṣe bẹ́ẹ̀ tí wọ́n tún fẹ́ gbà wọlé sí wa lára. Ẹ jẹ́ ká wà lójúfò. Ẹ jẹ́ ká fimú fílẹ̀ gbogbo àwọn àkíyèsí àjèjì, ìrìn àjèjì láti ọ̀dọ̀ àwọn èèyàn àjèjì. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fi ojú balẹ̀ rí gbogbo ẹ̀ ká lè máa fi ohùn léde. Àṣírí gbogbo wọn ti tú. Ìròyìn ayọ̀ ni mo gbọ́ nínú ìròyìn wa lénìí wípé àwọn gómìnà wa náà ti dìde, wọ́n ti ṣetán. Gómìnà ìpínlẹ̀ Ògùn àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ báyìí láti ṣe kí ni Ògùn Ọ̀yọ́ synergy to tackle food insecurity and herders threats.
Wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ ní lórí ọ̀rọ̀ bí àwọn àgbẹ̀ wa yóò ṣe máa lọ sí oko, bí wọn yóò ṣe máa ní àlàáfíà tí wọ́n bá wà nínú oko, lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní tí wọ́n máa ń ká wọn mọ́. Àwọn gómìnà yìí sọ ọ́ wípé ìpàdé àwọn ohun tó dálé lórí àti bí oúnjẹ yóò ṣe wà ní ìkàlẹ̀. One of the problem, ìṣòro kan tá a ní ní ọ̀rọ̀ oúnjẹ lásìkò yìí, torí pé gbogbo ẹ̀fẹ́ wọn ló jẹ́ kí àwọn gómìnà bẹ́ẹ̀ ṣe wá ṣe ó, ẹjọ́ ẹ bá wa mú ṣe, má jẹ́ kó pẹ́ rárá. Àwọn èèyàn ti sọ ìjọba lẹ́nu ní pé bọ́ bá sọ̀rọ̀ kan báyìí, wọ́n lè má yà sí mọ́. Mò ń bọ̀ ìjọba kò yá lógún ọdún. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká rí eléyìí gẹ́gẹ́ bí ọ̀nà kan tá a tún lè gbà fúnra wa ní ìwúrí, kí kọ́ ẹ̀kọ́ kan látara gbogbo ohun tí mo ti sọ yìí. Ọgbọ̀n ọ̀rọ̀ kágbọ̀n. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ Yorùbá ń ṣẹlẹ̀. Akíntọ́lá àti Ògúndé, àwọn ọmọ Yorùbá làwọn méjèèjì. Ohun tí ó fà á nígbà náà tó fi di wípé Akíntọ́lá ò fẹ́ fún Ògúndé láyè láti ṣeré, ẹmu Ògúndé lára àwọn èèyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀, tí wọ́n jẹ́ kànrìnkànrìn ní ilẹ̀ kóòtù òjìrè, àwọn ọ̀rọ̀ wọn, àwọn ìwà wọn nídìí iṣẹ́ tíátà, wọ́n fi ń ṣe ìwàásù gidigidi ni. Ohun tó wá fà á tí ọ̀rọ̀ gbọ́nmi sí omi ò tó fi wáyé láàrin òun àti Akíntọ́lá nígbà náà, ẹ jẹ́ ká láǹfààní láti gbọ́, ká tún lè rí ẹ̀kọ́ kan tàbí ìkejì dìmú nínú ọ̀rọ̀ yìí. Títí dìgbà mìíràn, ire o.
Ògúndé takú, ó lóun yóò bá ìjọba Akíntọ́lá mú nǹkan ńlẹ̀ dandan. Nígbàrà tí òfin tí ìjọba Western Region lábẹ́ olóyè Ládòkè Akíntọ́lá fi de Hubert Ògúndé jáde sí gbangba, tó sì di ohun tí gbogbo ìlú mọ̀ pé òṣèré náà kò gbọ́dọ̀ ṣeré nílẹ̀ Yorùbá mọ́, ní ariwo ńlá gbàgbóró kan, nítorí kò sẹ́ni tó rò pé irú òfin bẹ́ẹ̀ yóò jáde sí Ògúndé nílẹ̀ Yorùbá láéláé. Eléré ńlá kan ṣoṣo tí Yorùbá ní nìyẹn. Bí ọ̀rọ̀ bá sì wá di pé ọkùnrin náà kò lè ṣeré mọ́, ta ló wá kù tí yóò máa ṣeré fún wọn? Ohun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbọ́ ìkéde òfin náà lórí rédíò àti tẹlifíṣàn ń bi ara wọn nìyẹn. Kí ni Ògúndé ṣe? Kí ló ṣe gan-an? Òun làwọn èèyàn ń béèrè. Ọ̀rọ̀ náà kò sì rọrùn fún ìjọba Akíntọ́lá rárá. Àkọ́kọ́ ni pé eléré tí gbogbo èèyàn fẹ́ràn ní ọkùnrin yìí, kò sì sí irú eléré bẹ́ẹ̀ láàrin wọn nígbà náà. Lẹ́ẹ̀kejì, àṣà Yorùbá ni pé ọba kì í mú akọrin. Bẹ́ẹ̀ ni kò sẹ́nìkan tí torí gbígbó kópa ajá, ẹnìkan kì í torí kíkàn kópa àgbò, kò sẹ́nìkan tí torí wèrèwèrè pa òbúkọ. Kí l'Akíntọ́lá yóò sọ pé kí Ògúndé má ṣeré sí? Àwọn oníwèé ìròyìn ní kí wọ́n fi ọ̀rọ̀ náà dá àwọn. Ìwé ìròyìn Daily Times tó jẹ́ òun ló gbajúmọ̀ ní Nàìjíríà jù nígbà náà ló kọ́kọ́ gbé e jáde. Wọ́n sì pariwo pẹ̀lú àkọlé ńlá báyìí pé wọ́n ti fòfin de Ògúndé o. Lẹ́yìn náà ni wọ́n ròyìn ọ̀rọ̀ náà pé lánàá òde yìí ni ìjọba Western Region fi òfin de òṣèré tíátà tí gbogbo ayé mọ̀ bí ẹni mowó Hubert Ògúndé, tí wọ́n sì pàṣẹ fún pé kò gbọ́dọ̀ ṣeré nílẹ̀ Yorùbá mọ́. Bí a ti ṣe ń wí yìí, òfin náà ti dé inú gẹ̀sẹ̀tì ìjọba, kò sì ṣe é yípadà níbì kankan mọ́. Ọ̀pọ̀ eré Ògúndé ló máa ń ní àríyànjiyàn nínú, nítorí nígbàkigbà tí ìjọba bá ti ṣe ohun tí kò dára ni Ògúndé máa ń fi irú nǹkan bẹ́ẹ̀ ṣe eré. Eré tó sì ṣe gbẹ̀yìn tó dá wàhálà sílẹ̀ yìí náà ni Yorùbá Ronú. Ìwé ìròyìn Daily Times kò dúró síbẹ̀ o, ó tún ní ohun tó ń ya gbogbo èèyàn lẹ́nu tí kò sì yé ẹnikẹ́ni rárá ní bí ìjọba Akíntọ́lá yóò ṣe fi òfin de eré Yorùbá Ronú, nítorí Akíntọ́lá ni olórí ẹgbẹ́ Dẹmọ, ẹgbẹ́ náà kò sì ní àkọmọ̀nà méjì ju Yorùbá Ronú lọ. Lẹ́yìn tí Ògúndé sì ṣe àwo orin rẹ̀ jáde tó pè é ní Yorùbá Ronú ni àwọn ẹgbẹ́ Dẹmọ mú ọ̀rọ̀ náà tí wọ́n sì sọ ọ́ di àkọmọ̀nà fún ẹgbẹ́ wọn. Ìjẹta òde yìí ló yẹ kí Ògúndé àti àwọn eléré rẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò yí gbogbo ilẹ̀ Yorùbá ká. Eré Yorùbá Ronú yìí ni wọ́n sì fẹ́ gbé lọ, Ṣùgbọ́n níbi eré àkọ́kọ́ tí wọ́n fẹ́ ṣe ní Iléṣà ní àwọn ọlọ́pàá ti yọ sí wọn pẹ̀lú ìwé òfin, bó tilẹ̀ jẹ́ pé àwọn aráàlú àti Ògúndé pàápàá kò tí ì mọ̀ nípa òfin náà rárá. Ọ̀rọ̀ náà kò tí ì tán síbẹ̀ o, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti sọ pé àwọn yóò bá ìjọba Akíntọ́lá fa ọ̀rọ̀ náà débi tó lápẹẹrẹ. A gbìyànjú láti bá Hubert Ògúndé náà sọ̀rọ̀, ṣùgbọ́n a kò tí ì rí i. Bẹ́ẹ̀ ni Daily Times kọ ìròyìn náà jáde. Ẹgbẹ́ Action Group wà nínú àwọn ẹgbẹ́ àti ọ̀gbà tí wọ́n kọ̀wé síta lórí ìwà tí ìjọba Akíntọ́lá hù yìí. Ẹgbẹ́ náà kọ̀wé pé eléyìí ga o, kódà láyé àwọn ìjọba òyìnbó Ògúndé ń fi àwọn ohun tó bá ṣẹlẹ̀ ṣeré. Ó fi ọ̀rọ̀ àwọn tí wọ́n pa níbi tí wọ́n ti ń wa èédú lẹ́nugun ṣeré ní 1949. Kó sì tó di ìgbà náà ló ti fi ọ̀rọ̀ àwọn tí wọ́n yanṣẹ́lódì lọ́dún 1945 ṣeré ńlá jáde. Ọ̀rọ̀ òwò ẹrú tí àwọn òyìnbó kò tilẹ̀ ń fẹ́ kí èèyàn dúdú sọ nígbà tí wọ́n fi ń ṣèjọba nílẹ̀ yìí, Ògúndé fi ṣeré. Síbẹ̀ ìjọba òyìnbó kò fi òfin de Ògúndé pé kó má ṣeré mọ́. Bẹ́ẹ̀ ni kò fi tipátipá gba ẹ̀tọ́ rẹ̀ lọ́wọ́ rẹ̀ pé kò gbọ́dọ̀ wá ọ̀nà àtijẹ àtimu rẹ̀ káàkiri. Ó ṣe wá jẹ́ ìjọba èèyàn dúdú ni yóò ṣe báyìí. Ẹgbẹ́ náà kò tí ì sinmi o. Wọ́n tún ní kò sí ohun méjì tí ènìyàn lè sọ ju kó fi àwọn tí wọ́n ń ṣèjọba yìí rẹ́rìn-ín àríntàkìtì lọ, nítorí àgàbàgebè tí wọ́n ń ṣe. Àwọn ni wọ́n dá ẹgbẹ́ ọmọ Ọlọ́fin sílẹ̀ o. Àwọn náà ni wọ́n sì pe Ògúndé pé kó wá ṣeré fún àwọn láti fi kó ẹgbẹ́ wọn jáde. Àwọn yìí kan náà ni wọ́n wá ń sọ báyìí pé ẹgbẹ́ adàlúrú, ẹgbẹ́ oníwàhálà ní ẹgbẹ́ Ògúndé. Ṣé wọn kò mọ̀ bẹ́ẹ̀ kí wọ́n tó pè é léré ni? Àbí nígbà tó ṣeré fún wọn tán ni wọ́n tó mọ̀ wípé ẹgbẹ́ adàlúrú ni? Bí ẹgbẹ́ Ògúndé bá jẹ́ ẹgbẹ́ adàlúrú, kí ló dé tó jẹ́ orin tí Ògúndé kọ ní àwọn ẹgbẹ́ Dẹmọ ń lò gẹ́gẹ́ bí àkọmọ̀nà wọn? Ṣé àwọn náà kò bá a kọ́ ni? Àbí kí ló dé tó jẹ́ orin rẹ̀ ni wọ́n ń lò? Dájúdájú ìjọba yìí kò mọ ohun tó ń ṣe wọ́n rárá o. Eré tí wọ́n ń pariwo ẹ̀ yìí o, ọ̀pọ̀ àwọn ọmọ ilẹ̀ Yorùbá ni wọ́n wò ó, tí gbogbo wọn sì pariwo pé eré gidi tó kọ́ni lọ́gbọ́n ni. Eré náà dáa débi pé gbogbo àwọn tó wà níbẹ̀ kò sẹ́ni tó dìde nígbà tí àwọn tó ń ṣe ìjọba Dẹmọ bínú lọ. Kí wàá ní wọ́n torí ẹ̀ fi òfin de ẹni tí wọ́n pè kó wá ṣeré fún wọn sí? Ìbéèrè tó yẹ kí gbogbo ayé béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹgbẹ́ Ọlọ́fin rèé o. Bí Ògúndé bá jẹ́ olórí ẹgbẹ́ adàlúrú, kí ló dé tó jẹ́ orin rẹ̀ tó kọ pé Yorùbá ronú yìí ní rédíò àti tẹlifíṣàn wọn máa ń lò ní gbogbo ìgbà, tó sì di pé wọn kò rí orin míì lò mọ́ lọ́dọ̀ wọn? A dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ tí kò hùwàkuwà, tí kò sì tẹ̀lé ẹgbẹ́ Dẹmọ láti fi òfin de aláìṣẹ̀, tí wọ́n sọ pé kí wọ́n máa ṣe eré wọn lẹ́kọ̀ọ́ àti ní ìpínlẹ̀ tó bá ti wọ́n láti ṣeré. Ẹgbẹ́ náà kò sinmi bẹ́ẹ̀ o. Wọ́n wá pe olórí Nàìjíríà, wọ́n ní kó jọ̀wọ́ bá àwọn dá sí i, kó tètè sọ fún àwọn olórí ìjọba ní Nàìjíríà pé kí wọ́n má sọ ara wọn di ẹ̀rù jẹ̀jẹ̀ sí àwọn èèyàn lọ́rùn, kí wọ́n sì má máa tẹ ojú òfin mọ́lẹ̀ nígbàkigbà tí wọ́n bá rí i pé àwọn gbọ́dọ̀ fìyà tí kò tọ́ jẹ àwọn tí wọ́n bá sọ òdodo ọ̀rọ̀ fún wọn. Nnamdi Azikiwe ní ààrẹ Nàìjíríà nígbà náà, òun náà ni wọ́n sì kọ ìwé wọn sí. Ṣùgbọ́n bó ṣe jẹ́ pé olè náà ní mọ ẹsẹ̀ olè tọ̀ lórí àpáta, àwọn ẹgbẹ́ Dẹmọ kò jẹ́ kí ìjọba Akíntọ́lá tí ọ̀rọ̀ kàn gan fèsì. Àwọn ni wọ́n bá ìjọba fèsì, wọ́n sì sọ lẹ́sẹ̀kẹsẹ̀ pé àwọn tí wọ́n ń bú ìjọba Akíntọ́lá yìí pé èkìdá aláìmọ̀kan ni wọ́n o. Àwọn tí wọ́n ń bú ìjọba náà kò mọ kinní kan rárá. Bó bá sì jẹ́ pé wọ́n mọ nǹkan kan, a jẹ́ pé àwọn tí wọ́n rí òótọ́ ọ̀rọ̀, tí wọ́n mọ òótọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n tí wọn kò fẹ́ sọ ni. Ẹgbẹ́ Dẹmọ kọ̀wé síta, wọ́n sì ṣàlàyé fún àwọn oníròyìn báyìí pé gbogbo ariwo tí ẹgbẹ́ Action Group ń pa tí ẹ̀ ń gbọ́ yìí, ariwo lásán tí kò ṣeé tẹ̀lé fún gbogbo onílàákàyè ni o. Ṣé ẹ rí Ògúndé tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ yìí, kì í ṣe ọmọ ẹgbẹ́ Action Group nìkan ni o. Kódà níbi títí rẹ̀ lè dé, òun tún ti ti ẹlẹ́yàmẹ̀yà bọ́, nítorí ó fẹ́ràn àwọn tí wọ́n jẹ́ ẹ̀yà Ìjẹ̀bú tiẹ̀ ju àwọn tó kù nínú ẹgbẹ́ lọ. Ẹlẹ́yàmẹ̀yà tó mú mọ́ eré rẹ̀ yìí sì ti bò ó lójú, bẹ́ẹ̀ ló dí i nílàákàyè tó fi ń purọ́, tó sì ń fi eré rẹ̀ dájọ́ ọ̀rọ̀ tí gbogbo ìlú mọ bó ṣe jẹ́, tí wọ́n sì mọ ohun tó ń lọ.
Ìdí pàtàkì márùn-ún ló fà á tí ìjọba Dẹmọ fi fòfin de Ògúndé àti àwọn tí wọ́n jọ ń kó ara wọn káàkiri. Bí a bá sì ṣàlàyé àwọn ìdí náà, ẹ̀yin náà yóò rí i pé kò yẹ kí èèyàn gba irú ọkùnrin náà láàyè láti máa gbé eré rẹ̀ kiri. Àkọ́kọ́ ni pé eré tí Ògúndé ṣẹ̀ṣẹ̀ ṣe tó pè ní Yorùbá Ronú yìí, eré tó fi òun fúnra ẹ̀ wọ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ ló sì fi òdodo tó wà nínú ìṣèjọba rẹ́lẹ̀ pátápátá, nítorí eré náà kò ṣe ohun méjì ju pé ó ń gbé oríyìn fún àwọn tí wọ́n ti dá lẹ́bi ẹ̀sùn pé wọ́n fẹ́ fi tipátipá gbàjọba, tí wọ́n sì ti mú wọn lọ́rùn ọwọ́ nítorí pé wọ́n ń kó owó ìlú sápò àwọn èèyàn wọn kan. Níwọ̀n ìgbà tí Ògúndé ti lè máa gbè lẹ́yìn àwọn ọ̀tá ìjọba àpapọ̀ báyìí, ọ̀tá ìlú lòun náà ó jàre. Ọ̀nà kejì ni pé eré tí Ògúndé ṣe yìí fi àwọn ilé ẹjọ́ àti gbogbo àwọn adájọ́ wa wọ́lẹ̀, nítorí ohun tó ń fi eré rẹ̀ sọ ni pé àwọn yẹn kò mọ ẹjọ́ dá, nítorí aláìṣẹ̀ ni wọ́n jù sẹ́wọ̀n, aláìṣẹ̀ ni wọ́n dá lẹ́bi. Ìdí kẹta tí ẹgbẹ́ Dẹmọ fi fòfin de Ògúndé àti àwọn èèyàn ẹ̀ ni pé níṣe ni eré Yorùbá Ronú tó ní òun ṣe yìí fi àwọn ọba àti àwọn èèyàn Yorùbá gbogbo wọ́lẹ̀, ó sì fi wọ́n ṣe ẹlẹ́yà ní gbangba. Lọ́nà kẹrin, eré rẹ̀ yìí yí gbogbo òótọ́ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, gbogbo ohun tó dá wàhálà sílẹ̀ ní Western Region, gbogbo ohun tó ń lọ pátá, eré tó ṣe yìí yí padà, ó sì fi irọ́ gbé ohun tí kò ṣẹlẹ̀ jáde. Lọ́nà karùn-ún, ṣe rí eré tó ṣe yìí, níṣe ni eré náà sọ àwọn tí wọ́n ń ṣèjọba Western Region lásìkò yìí di ẹni yẹ̀yẹ́, ó fi wọ́n hàn bí ọ̀dàlẹ̀. Bẹ́ẹ̀ kì í ṣe pé àwọn yìí ní ẹ̀ṣẹ̀ méjì ju pé wọ́n láyà láti tako ìgbéraga, ìwà kò sírú mi àti ìwà ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á tí ẹnìkan ṣoṣo fẹ́ máa hù. Ohun tí wọ́n ṣe nìyí o, tí Ògúndé wá ń fi eré rẹ̀ pè wọ́n ní ọ̀dàlẹ̀, tó sì ń fi eré àti orin rẹ̀ yin onígbéraga kan ṣoṣo náà tó wà láàrin wọn. Báyìí ni ẹgbẹ́ Dẹmọ kọ tí wọ́n kọ sínú ìwé wọn, tí wọ́n sì sọ pé àwọn oníròyìn pàápàá ni wọ́n ń ṣe àlàyé bẹ́ẹ̀ fún àwọn. Gbogbo àwọn oníròyìn ni wọ́n ń gbé ọ̀rọ̀ náà, bẹ́ẹ̀ ni wọ́n ń sọ̀rọ̀ tìbínú tìbínú síjọba Akíntọ́lá. Ṣùgbọ́n ohun tí wọ́n ń ṣe yìí, gbogbo ìbínú àti èébú tí wọ́n ń bú ìjọba Akíntọ́lá yìí kò ran Ògúndé lọ́wọ́ rárá o. Níṣe ló ń dákún ìṣòro rẹ̀. Ìdí ni pé kàkà kí ọkàn ìjọba Akíntọ́lá yí padà kí wọ́n sì tú okùn lọ́rùn Ògúndé, níṣe ni gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ ń bí wọn nínú, tí wọ́n sì túbọ̀ ń fún okùn mọ́ Ògúndé lọ́rùn. Ọ̀rọ̀ náà le débi pé wọ́n kọ̀wé jáde láti iléeṣẹ́ tó ń ṣètò ìkéde fún ìjọba ìpínlẹ̀ Ìwọ̀ Oòrùn yìí. Wọ́n kọ̀wé náà sí gbogbo àwọn iléeṣẹ́ rédíò àti tẹlifíṣàn tó wà lábẹ́ wọn pé ẹnikẹ́ni nínú àwọn tí wọ́n ń ṣiṣẹ́ níbẹ̀ kò gbọ́dọ̀ lo àwo orin Ògúndé kankan lórí rédíò tàbí tẹlifíṣàn tó jẹ́ tìjọba tàwọn. Bẹ́ẹ̀ ni àwọn ìwé ìròyìn wọn kò sì gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ Ògúndé jáde níbì kankan nínú ìwé wọn. Báyìí ni ìwé tí akọ̀wé iléeṣẹ́ náà kọ sí wọn ní iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ gbogbo ṣe lọ. Ó ní kí gbogbo yín ṣe àkíyèsí ọ̀rọ̀ pàtàkì yìí o, pé gbogbo rẹ́kọ̀dù orin Ògúndé láti fi sínú ìwé dúdú níbí yìí títí di àsìkò tí a bá tún sọ pé a yọ orúkọ àwọn orin náà jáde kúrò níbẹ̀. Ohun tí eléyìí túmọ̀ sí ni pé kò sí àwo orin Ògúndé kankan tí a kéde tàbí atọ́kùn ètò kankan gbọ́dọ̀ lò lórí rédíò tàbí tẹlifíṣàn iléeṣẹ́ yìí títí ìgbà tí a ó fi yí òfin náà padà. Ọjọ́ 5 oṣù kẹrin ọdún 1964 ni wọ́n gbé ìkéde náà jáde. Bẹ́ẹ̀ ni oníkálukú àwọn tó ń ṣètò lórí rédíò rìn jìnnà sí àwo orin Ògúndé, àfi ẹni tí iṣẹ́ bá fẹ́ bọ́ lọ́wọ́ ẹnìkan. Ṣùgbọ́n òfin kan wà tí ìjọba náà ṣe tí kò fẹsẹ̀ múlẹ̀. Ìyẹn ni pé wọ́n ní ẹnikẹ́ni tó ń ta rẹ́kọ̀dù níta pàápàá kò gbọ́dọ̀ gbé àwo orin Ògúndé sí i kí gbogbo ìlú máa gbọ́. Eléyìí kò ṣiṣẹ́ nítorí ní ọ̀pọ̀lọpọ̀ ibi bí wọ́n ti ń kọrin Ògúndé làwọn èèyàn ń wá rà á. Kò sì ṣeé ṣe fún ọlọ́pàá láti mú gbogbo onírẹ́kọ̀dù tó wà nílẹ̀ Yorùbá pátápátá. Ọ̀rọ̀ náà lè pàápàá débi pé àwọn èèyàn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ Ògúndé dáadáa kì í fẹ́ kí ọkùnrin náà sún mọ́ wọn ní gbangba mọ́. Wọn kì í fẹ́ kí àwọn èèyàn Akíntọ́lá rí i lọ́dọ̀ àwọn. Ohun tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ kò ju pé ẹnikẹ́ni tí wọ́n bá rí Ògúndé lọ́dọ̀ ẹ̀, iṣẹ́ yòówù tó bá ń ṣe lọ́dọ̀ ìjọba bọ́ nìyẹn. Tàbí bí ìjọba sì jẹ́ lówó, wọn kò ní san fún un. Tó bá sì jẹ́ òṣìṣẹ́ ìjọba ni, òun náà mọ̀ pé iṣẹ́ òun ti tán nìyẹn. Nítorí bẹ́ẹ̀, ó lójú àwọn èèyàn tó láyà tó lè bá Ògúndé ṣe. Àfi Kọ́lá Ògúnmọ́lá, Eléré tíátà náà ni Kọ́lá Ògúnmọ́lá o, á fi òun nìkan. Lára àwọn eléré ńlá tó dìde lẹ́yìn Ògúndé nígbà náà ni. Nígbà tí ọ̀rọ̀ náà sì le koko tí gbogbo àwọn ọ̀rẹ́ Ògúndé pàápàá ń sá, Ògúnmọ́lá kọ lẹ́tà ìgboyà kan sí Ògúndé. Ó sì fààyè gba àwọn oníròyìn láti gbé lẹ́tà náà jáde gbogbo ayé lórí. Lásìkò tí nǹkan le tí à ń wí yìí, ó lójú èèyàn tó lè kọ irú lẹ́tà náà jáde. Bó bá sì kọ jáde sí Ògúndé, kò ní fẹ́ kẹ́nì kankan rí i pé òun kọ lẹ́tà bẹ́ẹ̀. Ohun tí Ògúnmọ́lá kọ sínú lẹ́tà ẹ̀ nìyí o. Sí aṣíwájú wa, èmi yóò fẹ́ kí o gba ohun tó ṣẹlẹ̀ sí ọ àti àwọn ẹgbẹ́ òṣèré rẹ yìí gẹ́gẹ́ bí ìbùkún ńlá láti ọ̀run. Ohun tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé èmi ò ronú bí àwọn tó kù ti ń ronú lórí ọ̀rọ̀ yìí rárá o. Ìbùkún ni mo rí ọ̀rọ̀ náà sí. Ọlọ́run fúnra ẹ̀ ló sì rán an sí ọ láti dáàbò bo ẹ̀mí rẹ àti ẹ̀mí àwọn ìyàwó rẹ pẹ̀lú ẹ̀mí àwọn ọmọ rẹ pàápàá tí wọ́n máa ń bá ọ káàkiri ní gbogbo ìgbà. Nítorí bí eléyìí kò bá ṣe, ohun tó burú jù báyìí lọ lè ṣe o. Àwọn dìndìnrìn, àwọn òpònú kan yóò máa rò pé ìgbẹ̀yìn Ògúndé àti ẹgbẹ́ òṣèré ẹ̀ ti dé. Wọ́n ronú bẹ́ẹ̀ nítorí pé aláìmọ̀kan ni gbogbo wọn ni o. Ìgbàgbọ́ tèmi ni pé ìbẹ̀rẹ̀ oríire rèé kí Ọlọ́run Olódùmarè tó lọ́jọ́ òní ṣọ́ gbogbo wa, kó dá ẹ̀mí aṣáájú eré orí ìtàgé ní Nàìjíríà sí fún gbogbo wa. Bẹ́ẹ̀ ni Kọ́lá Ògúnmọ́lá kọ̀wé sí Hubert Ògúndé ọjọ́ 5 oṣù 5 ọdún 1964 ni. Bí ọmọdé bá ṣubú, ọmọdé á wo iwájú, ṣùgbọ́n bí àgbà bá ṣubú, àgbà yóò wẹ̀yìn wò ni. Ní gbogbo ìgbà tí ọ̀rọ̀ náà kọ́kọ́ bẹ̀rẹ̀, gbogbo bí àwọn oníròyìn ti ń yọ Ògúndé lẹ́nu tó pé kó wí kinní kan, kó tiẹ̀ sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni kò bí nǹkan kan fún wọn, kò sì sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni kò bú ìjọba Akíntọ́lá. Níṣẹ́ ló ń sá fún àwọn oníròyìn tó fẹ́ kó bá wọn sọ̀rọ̀ náà. Ohun tí òun ń ṣe ni pé ó ń fẹ́ wò ó bóyá ọ̀rọ̀ náà yóò ṣe é yanjú lábẹ́lẹ̀. Ó fẹ́ wò ó bóyá òun lè rí kinní náà yanjú. Ohun tó ṣe ni pé ó padà lọ sọ́dọ̀ àwọn tí wọ́n pè é pé kó wá ṣeré fún wọn. Ó sì béèrè lọ́wọ́ wọn pé ṣé òun ṣe àìda láti ṣeré fún wọn ni? Àbí kí ni ìyà tí wọ́n wá fi ń jẹ òun lẹ́yìn tí òun ṣeré fún wọn tán? Aṣáájú àti akọ̀wé ẹgbẹ́ náà tó lọ bá sọ pé àwọn yóò wádìí ọ̀rọ̀ wò, àwọn yóò sì jẹ́ kó gbọ́ ohun tíjọba yóò ṣe àti ìdí tí wọ́n fi fòfin dè é. Kò pẹ́ tí àwọn tí Ògúndé rí náà pè é padà pé kó wá gbọ́ ohun tí àwọn bá bọ̀ o. Ni wọ́n bá sọ fún un pé wọ́n ti bá a rí Akíntọ́lá, wọ́n sì ti rí gbogbo àwọn tí wọ́n jọ ń ṣèjọba. Ohun tí wọ́n sì sọ pé àwọn fẹ́ kí Ògúndé ṣe ni pé kó ṣe eré míì, pé kó kọ eré míì fún àwọn. Yorùbá ronú náà ni kó pe eré náà o, ṣùgbọ́n ó gbọ́dọ̀ jẹ́ èyí tí yóò fi ṣe àpọ́nlé fún ìjọba Akíntọ́lá, tí yóò sì bú àwọn tí wọ́n hùwà ìbàjẹ́ tí wọ́n ń ṣẹ̀wọ̀n lọ́wọ́ nítorí pé wọ́n fẹ́ fi tipátipá gbàjọba. Ìyẹn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni o. Wọ́n ní bí Ògúndé bá gbà, wọn yóò fún ní iye owó tó máa ń pa lóde fún ọjọ́ kọ̀ọ̀kan tí kò fi ṣeré. Lẹ́yìn náà ni wọn yóò fún ní owó gidi fún eré tó ṣẹ̀ṣẹ̀ kọ náà. Látìgbà náà ni ìjọba yóò sì ti máa pè é sí gbogbo ayẹyẹ wọn tí wọn yóò sì máa fún un ní owó ńlá. Ògúndé kò jẹ́ kí wọ́n sọ̀rọ̀ tó fi takú. Ó ní kì í ṣe pé òun kàn máa ń kọ eré òun o, kì í ṣe pé òun kàn ń kọ eré ṣáá. Ó lóhun tó máa ń ṣẹlẹ̀ lòun fi ń ṣeré. Báwo ni wọn yóò ṣe sọ pé kí òun fi eré òun ṣàlàyé ohun tí kò ṣẹlẹ̀, tàbí kí òun fi eré òun sọ irọ́ di òtítọ́? Ó lóun kò ní ṣe bẹ́ẹ̀ láéláé o. Làwọn yẹn náà bá sọ fún un pé ọ̀rọ̀ yìí ò fàjà, kó máa kọ eré ẹ̀ nínú yàrá ẹ̀ níbẹ̀, kó sì máa ṣe fún àwọn ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Ìyẹn náà yóò máa mú owó gidi wálé fún un. Lọ́jọ́ náà gan-an ni Ògúndé múra ìjà pẹ̀lú ìjọba Akíntọ́lá. Ìjà náà sì gbóná girigiri.
Mo bójú ayé ò ayé ṣá málámálá.
Mo bójú ayé ò ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kíni dé sí Yorùbá o ọmọ aráyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o ọmọ Oòduà o?
Yéyéyéyéyéyé, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, Náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yóò